Me, ẹjọ ẹjọ ẹjọ. If you move.
Kí ló ṣẹlẹ̀? Àwọn wo? Ìbọn? Ah!
Relax. Hey! If you got business to do with me, let's do business.
Hello ni ID card yìí.
Ah! Èmi ni wà bẹ̀. Mi ti wà.
Ya move.
Relax. Hey,
Move. Ẹ̀yin tẹ́ fẹ́ múlẹ̀ tí mú yẹn.
My friend, this way.
Ni wo ṣe ní wá sí party boyfriend mi fún kíni? Ẹ sọ fún mi. Fúntọ́, ṣó gbádùn ṣá? Are you alright? Ṣùgbọ́n boyfriend ti tèmi. Ló bá yẹn ṣe ẹ́ boyfriend tèmi wọ́n ń pè ní boyfriend ṣe. Yes.
Ọ̀rọ̀ ọkùnrin, àwọn ọkùnrin tó yẹ pé toy tiwa ni toy, àwọn grandfather àwọn toy ni wọ́n lọ́wọ́ wa. Jù wọ́n ò ń tẹ ojú mi mọ́lẹ̀ tí bá dẹ̀ ní kí n ṣí ẹ ọkọ mi ò lé epo lójú mi rún ẹ o.
Ǹjẹ́ ìwọ mọ rí ìyàwó tó ń fẹ́?
Of course now, Ọlájúwọ̀n tèmi.
Jùwọ́n tó ń wò yẹn, ara àwọn cult member ni. Kò tún wá ṣe ordinary member o, ìkan lára àwọn leaders.